كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. أعانكم الله.
الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọ̀pọ̀ ní fọ́ bàrẹ́dà tó sì wá mùsùlùmí.
الحمد لله.
A tún tọrọ àlékún ìkírà gẹ̀rẹ̀ fán nabi sallallahu alaihi wasallam, ẹni ọba àdídà láti bá máa jẹ́ kẹ́ fún gbogbo wa.
صلى الله عليه
Allah bá ní sàlékún kí ànábì wa, bá ní sàlékún ọlá rẹ̀ àti àwọn ará rẹ̀ àti sọ̀hábà rẹ̀. Dákun, tó ọba ti ń sa àwọn tó kẹ̀ pẹ̀lú ànábì jọ́gbà alikiyama, má yọ wá lẹ̀ ń bẹ́.
آمين.
Bàbá àti ìyá wa, má yọ wọ́n lẹ̀ ń bí ìkẹ́ rẹ̀. Àwọn ìyá wa, àwọn ọmọ wa, má yọ wọ́n lẹ̀ ń bí ìkẹ́ rẹ̀. Àwọn àfa wa, àwọn ọmọ kí wa, má yọ wọ́n lẹ̀ ń bí ìkẹ́ rẹ̀. Àwọn ọ̀rẹ́ wa, àwọn àna wa, má yọ wọ́n lẹ̀ ń bí ìkẹ́ rẹ̀.
آمين.
Àwa ń bí ọ, à ń wo iléyá báyìí tí ń sún wa tó ń kú bí ogúnjọ́ báyìí. Ọba dàdàdà kùn nínú ẹni tí ó gbà á, nínú ẹni tí ó sẹ́nu rọrùn àtayọ̀ òní ojú àwa o.
آمين.
Gbogbo ọmọ ìyá wa tí wọ́n wá ń kó gba kágbọ̀n tí wọ́n ń lọ sí hajj báyìí láti lọ rèé ṣàbẹ̀wò léwọ̀ ọba dẹ́dà, láti lọ rèé gbé orígun karùn-ún ní òpó ẹ̀sìn ìsìlámù dùn. Ọba dẹ́dà jẹ́ wọn lọ rè o, jẹ́ wọn bọ̀ rè gbà lọ́wọ́ wọn o.
آمين.
Àwọn kan ti dọ́hùn, àwọn kan tún múra báyìí, àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń di ẹrù pa ń lọ. Fún díẹ̀ yìí, insha Allah Rahman, ní tí wọ́n máa jẹ́ àkórí ọ̀rọ̀ wa lónìí, àwọn ọmọ ìyá wa náà ni wọ́n ní àwọn ọ̀rọ̀ yìí. Alhajju, gẹ́bà ṣe máa ń sọ, Allah subhanahu wa ta'ala ó ṣe ní ọ̀ranyàn fún ẹnì kọ̀ọ̀kan wa marratan fil umri. A gbọ́dọ̀ rí pa àṣẹ ájì ẹyọ kan ká tó jáde láyé, umrah ẹyọ kan náà ká tó jáde láyé. Ṣé dandan umrah náà bẹ́ẹ̀ ṣe dandan lò náà lẹ́yìn tí èmi fi ń sin lọ́n nínú ọ̀rọ̀ tí àwọn onímọ̀ sọ. Qala Allahu ta'ala wa atimmul hajja wal umrata lillah. Nígbà wo ni hajj wá jẹ́ dandan? Hajj, apá kan àfáà ní ọdún kẹfà tí ànábì dé Mẹ́dínà ni, apá kan nínú ọdún kẹsàn-án ni. Ṣùgbọ́n a ti yán eléyìí ní ọjọ́ kan rí nígbà tá à ń ṣàlàyé àwọn àlámẹ́rí kan. Ṣùgbọ́n tí èmi náà fi ń sin ọba dẹ́dà ni wípé hajj yóò máa jẹ́ ọ̀ranyàn ní ọdún kẹsàn-án ni, nítorí wípé gbogbo ọdún kẹfà yìí ọwọ́ kẹfìrí náà sì ní agbára Mẹ́kà wà. Ìntàsí fi ṣe hajj ó bùkátà àfọ̀kànbalẹ̀. Ọba dẹ́dọ̀ wà ní gbé nǹkan kan sọ́run ẹ̀rú ẹ̀ kan kọ́ máa jọ̀ranyàn, kọ́ máa wàá fi àǹfààní ìrí nǹkan yẹn ṣe é lẹ̀ fún. Ó ń sọ wípé fa'idha tuma'nantum fa aqimus salah. Allah akbar. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ, wọ́n bọ̀ wá lójú ń bẹ, ó sì yẹ kí á clear rẹ̀ dáadáa kọ́ńkálukú ó lè mọ̀ pé a àṣẹ fi hada inna fi hada dini la fushatan. Ẹ̀sìn ọmọ ní gbẹdẹmukẹ tó pọ̀ o. Ìdán lil hajji anwa'un. Hajj tá ń ṣe yìí, tá ń ṣe fọ́lọ́wọ́n báyìí, kèé ṣe ìran kan. Alhajju lahu thalathatu anwa'in. Ìran mẹ́ta òun ni ìran hajji. Walhajju mukhayyarun bayna ma sha'a minha. Ẹmbásì fẹ́ ṣe hajji, ọba adẹ́dà ọ ń sọ fún pé the choice is yours. Èyí tó bá wù ọ́ tó bá fẹ́ mú òní kó mú. Kọ́ wá ṣe ń téèyàn mú tí ò wà láǹfààní tiẹ̀, kọ́ wá ṣe ń téèyàn mú tí ò ní bí ó ṣe bá yàn mú. Kápẹ́ tó owó ni, èyí tó bá yàn mú pẹ̀lú owó ń bẹ. Kápẹ́ tí àìsòwò lọ ni, èyí tó bá yàn mú pẹ̀lú tí àìsòwò lọ ń bẹ. Kápẹ́ gbá ẹ wo àmì tá a ṣe kẹ́yìn o, mo fẹ́ kó gbogbo ẹ̀pọ̀ kí n gbaládá gbogbo náà ní bẹ́ẹ̀.
Ó kún kẹ́kẹ́.
Àníwáwì ìtọ́wá jẹ́ mẹ́ta yìí, ìkọ̀ọ̀kan ló kọ. A ní al-ifrad one, a ní al-qiran two, a ní at-tamattu'u three.
Two.
Àwọn afẹ́sẹ̀rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Idha arada al-hajju an yahujja mufridan, téèyàn bá fẹ́ ṣe hajji tó jẹ́ pé mufridu ló fẹ́ jẹ́, ó fẹ́ dá hajji ṣe, ó ti ń túmọ̀ okùn ara ẹ̀ bá nà. Alhajju almufridu Òun lẹ́n tó jẹ́ wípé yóò gbé ìrọ́mù rẹ̀ láti miqat. Miqat yìí alápàdà ṣàlàyé tó pọ̀ lórí rẹ̀ insha Allah Rahman, tóró náà láwọn nǹkan kankan tó jẹ́ wípé à ń da kọjá tó sì jẹnu àlọ́ Ọlọ́run ọba, tá a sì máa ṣe ìtanràn tí ń bẹ lórí ẹ̀. Tí èèyàn bá ti dẹnu àlàyé kọjá, yóò ṣe ìtanràn o. Kí ni mìkọ́ọ̀tù? Hásà nígbà tá a bá débẹ̀ mìkọ́ọ̀tù, ibẹ̀ láti chẹ́ǹjì aṣọ láwa tá a jẹ́ ọkùnrin. A lo ìzáàrù àti kí ni o, rìdáwù. Ìzáàrù lè ń ta sàmádì, rìdáwù lè ń ta fi pàkájà ní òkè. Jàmọ́ ẹjọ́, obìnrin gbọ́dọ̀ paramọ́ o. Gbogbo àwọn obìnrin tí wọ́n ń lọ ájì tẹ̀ ń lọ rán sọ sí wọn lọ́rùn pé ìrọ́mù yínú o kankan hàn. Ṣé ẹ bá ní aṣọ ọ̀dánimà, à ń bọ̀ ń bí ìdájọ́ eléyàn èyí ká má bàa sọnù, ká lè bá àdára wa mọ̀. Ṣùgbọ́n kí ẹ sọ pé ìrọ́mù lè rán fáwọn obìnrin, obìnrin ò ní ìrọ́mù pàtó o. Bí ṣe máa wọṣọ tọ́lọ ní ọ wọṣọ kó gbogbo ara rẹ̀, òun náà ní o. Ìní bí ó ṣe gbé ìrọ́mù rẹ̀ náà nu. Ètò ìrọ́mù náà kọ́lá tó fẹ́ ṣàlàyé lẹ́nìí. Tá a bá ti wá gbé ìrọ́mù yìí, nǹkan àkọ́kọ́ tí mayyaza bayna hadhihi al-manasiki ath-thalathati ash-shar'iyya yìí, in tí ń sòpin àláàrin wọn náà làníyàn. Ẹni ìyìn tó mú ni wípé mo fẹ́ dá sí hajj nìkan fọ́lọ́n, ìfẹ́ kí múrọ́ wà ń bẹ̀. Hajj nìkan ni mo fẹ́ gbé ìrọ́mù ẹ̀ fọ́lọ́n. Aṣọ tí mo fẹ́ wọ̀ sọ̀rọ̀ yìí, mo fẹ́ fi ké gbàjarè pé ọba adẹ́dà, mo fẹ́ ṣe hajj nìkan fún ọ, kò sí múrọ́ nú ẹ̀. Yóò mọ̀ wá pé labbaika hajjan. Bó sì wọlé sọ pé Allahumma labbaika hajjan, ọba mi ò, mo wá jẹ́ pé rẹ lẹ́ńtọ́ wá sí hajj nìkan fún ọba adẹ́dà. Tani ẹ̀ bá ti wà mẹ́ báyìí tó gbé ìrọ́mù tán, yóò bẹ̀rẹ̀ sí máa ṣe tẹ́libíyà: labbaik Allahumma labbaik, labbaik la sharika lak, labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Jàmáà, nǹkan kan bẹ tó ti lé lẹ́mìí àwọn mùsùlùmí sìn tí wọ́n bá ní bá níbi ṣe nǹkan rẹ̀, inú ó sì máa bí ẹlòmí. Ibẹ̀ sì ni ìrọ̀rùn wá o. Ṣe rí labbaik àwọn làwọn tá a máa wí? Mo rò àwọn aláàjì, ẹ jẹ́ àhà báyìí, ẹ jẹ́ àkọọ́lẹ̀, ẹ jẹ́ àríkọ́lẹ̀ ká máa tún sọ. Tá a bá wo júmọ́lù tí ń bẹ́ńbẹ̀, mẹ́ta ni júmúlà.
Sentence.
Sẹ́ńtẹ́ǹsì mẹ́ta ní ń bẹ́nu ọ̀rọ̀ yìí. Ìkọ̀ọ̀kan ló bẹ̀rẹ̀ pẹ̀lú làbáyíkà. Làbáyíkà lànà bí sì fi máa bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan. Jàmáà, èyí tó ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe ni làbáyíkà Allahumma làbáyíkà, làbáyíkà la sharika làbáyíkà, innal hamda. Bá níbi ṣe máa ń ṣe kàn ìntànà bí ń sọ náà lẹ́ ń sọ, ṣùgbọ́n ẹ̀yin ò tó bó ṣe tó bó ẹ̀mí ṣe máa ń tò. Làbáyíkà ni wọ́n máa bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan. Sọ́dọ̀ àbúrò ẹja jọ mi o.
Yes, sir.
Labbaik Allahumma labbaik.
لبيك اللهم لبيك.
Labbaik, labbaik ni ó tún bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Labbaik la sharika lak.
لبيك لا شريك لك.
Ẹlẹ́ẹ̀kẹta, labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Bó ń ṣe Ọlọ́run ṣe máa wínú kátùjọ tó wí.
صلى الله عليه وسلم.
Ẹ rí pé mẹ́tẹ̀ẹ̀ta ní bẹ̀rẹ̀ pẹ̀lú labbaika. Labbaik Allahumma labbaik.
لبيك اللهم لبيك.
Labbaik la sharika lak.
لبيك لا شريك لك.
Labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Ah, Allah akbar, Allah akbar. Ah, e mamalasi yìí o. Kí ni ànábì wí ń bẹ̀? Yóò mọ̀ pé labbaik Allahumma labbaik. Ọlọ́wọ́ bá mi wá jẹ́ pé rẹ̀. Labbaik la sharika lak. Mo wá jẹ́ pé rẹ̀, ìwọ ọba tó lórogún, wọn èbọ́ dá síjọba rẹ̀. Aládàáni kàṣẹ ni ọ́. Ọ̀lẹ́ni tí wọ́n lọ fẹjọ́ rẹ̀ sùn kí wọ́n mọ̀ bá yọ ọ́ lóye. Ó sì lẹ́ńtọ́ ọmọ tijú kọ́ mọ̀ bá tú ọ láṣìírí. Labbaika innal hamda. Àni mo wá jẹ́ pé rẹ, gbogbo tí ń pè ní ọpẹ́ wa ni'mata àti gbogbo òdẹ̀rẹ́ láyé, èèyàn jẹ́ gómìnà ní o, èèyàn jẹ́ president ní o, kankan kí nǹkan kan ọ̀sẹ̀ yẹn rẹ́ ń bẹ̀.
لك والملك.
Laka wal mulk. Ìwọ ló ní gbogbo òran ọpẹ́, ìwọ ló ní gbogbo òdẹ̀ra, gbogbo ọlá ìwọ ló ní. La sharika Èé sọba tó lórogún o.
شريك لك.
Èmi wá jẹ́ pé rẹ, mo sì ń jẹ́rìí pé ń dá nǹkan kan pọ̀ mọ́ so ṣeéṣe Fún wọn tó dédìí òkò tó lè lẹ̀kọ̀ oníjàwó àtẹ̀sù ètí ìparí. Ọlọ́run ọba ti sẹ́ẹ̀tì wa. Tó bá jẹ́ mi nìkan ló ń sìn, yọ jáde lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ Ọlọ́run pa, yọ jáde lẹ́nu ẹ̀wọ̀ fati àtàǹkà iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọlọ́run fi jàrí anybody ni. Ìwọ nìkan só ilá máa sin o. Ìwọ nìkan só yìí iná láti máa wá ràn sọ́dọ̀ rẹ̀. Kí ni Ìsìláàmù fi wá jọmọ́ ogun o? Kí ló fi jọmọ́ lẹ́bọ̀ lógun o? Àfáà ti ń gbẹ́bọ.
Ọ̀njọ́.
Àfáà ọlọ́fọ̀ ó tó kọfọ̀, ó tó fi láàrin Kùránì pé àwọn tó bá kàrí tó gbọ́dọ̀ kà ń bẹ̀nu, kí ló fi jọra wọn?
Ọjọ́.
Ká tó wílẹ̀ ẹ̀kẹ́ sí kúrò àwọn èèyàn tó rẹ̀ tó bá fẹ́ rìkọ́dù ẹ̀. Labbaik Allahumma labbaik.
لبيك اللهم لبيك.
Labbaik la sharika lak.
لبيك لا شريك لك.
Labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
ففي التلبية ثلاث جمل، وكل جملة تبدأ بلبيك. لبيك اللهم لبيك.
لبيك اللهم لبيك.
لبيك لا شريك لك.
لبيك لا شريك لك.
لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Eléyìí ṣe tí ẹ máa wí tí gbogbo stúdíò ní wí o. Ẹ ń bá ti lọ rí tó wí ó tó lọ mí láyọ̀ tàlàáfíà. Ẹ tí etí lọ á wà wí ọkàn sí kí gbogbo stúdíò náà dáhùn. Labbaik Allahumma labbaik.
لبيك اللهم لبيك.
Labbaik la sharika lak.
لبيك لا شريك لك.
Labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Nígbà bọ̀ wá wíbẹ̀ lórí ẹ mọ́ dára nínú ọjà rẹ kẹ́ ẹ ti wí ni èwo lọ́wọ́ ní gbọ́n bẹ̀. Bẹ́ẹ̀ sì ni bọ́ bá sì jẹ́ wípé lórí ọjà yín ni. Wọ́n àǹkárá kútọ́ nínú o, mọ̀jẹ̀mọ́ ti tógó o, wọ́n mọ́ lọ sí mú o lọ́dọ̀ ń bàrà ìyàmọ̀ yóò sọ. Gbogbo olómi góòlù yóò yàtọ̀ sí àwọn olómi kí ló gọrẹ o eléyìí ṣe ṣùgbọ́n à ń sàlẹ̀ pé bá níbi ṣe ń ṣe nǹkan rẹ̀ ó sì wá dá gidi. Ibẹ̀ náà sì lóore pọ̀ sí jàmáà ibi àníyàn ìníṣẹ́ àkọ́kọ́. Ọba àdẹ́dà labbaika Allahumma labbaika hajjan almufridu, ẹni tó fẹ́ dájì nìkan ṣe, à ń bọ̀ níbi àwọn ìròyìn tí ẹ o. Ọba àdẹ́dà, mo fẹ́ dájì nìkan ṣe fún ọ, mo wá jẹ́ pèrè lórí ájì nìkan. Kí lẹ́ni ọ wá ṣe? Yóò mọ̀ wá sí tẹ́lifíyà yìí títí títí tí hátà tí yóò mọ̀ bọ̀ Mọ́kà, yóò mọ̀ Mọ́kà. Fàyídà wasala Makkata wọ́rọ̀ àlìbẹ́yìtà kọ́tọ̀ àtẹ̀lìbíyàtà. Tó bá ti wá dé Mọ́kà torí ilé, gbọ́dọ̀ torí ilé yìí kí n túmọ̀ rẹ̀. Àwọn àfáà pín méjì ń bẹ. Apá kan tó bá ti ń rí mọ́sálásí haramu náà, ó náà nílé. Ọ̀rọ̀ kejì náà, Kàábà nílé ń bẹ̀ yẹn o, yóò wọnú mọ́sálásí.
Yóò tún máa wí lọ.
Yóò máa wí lọ. Nígbà bá tó kẹ Kàábà ìní ó tó stọ́pù wọ́n bí hádà àdínú rabbi. Ọ̀rọ̀ kejì mo sì fi ń sin lọ́wọ́ bá mi, kèé ṣe ń gbọ́ ọba rí mọ́sálásí lọ́ọ̀kan, ń gbọ́ ọba wọnú mọ́sálásí tó rí Kàábà gangan, alikabatu òun gangan ní kíni o, ònílé níbẹ̀ yẹn. Ó mi pé yóò lọ́rọ̀ àwọn tàkọ́kọ́ tó bá ti wọ mọ́sálásí lọ́ọ̀kan, òní ó stọ́pù tẹ́lifíà. Lọ́rọ̀ àwọn ẹnì kejì, no, ògiri mọ́sálásí kí ń sọ Kàábà gangan tí ẹgbẹ́ bàbá mọ́sálásí látò ó kàn, ìgbà ni ó tó stọ́pù tẹ́lifíà. Jẹ́mọ́ ta bá rélé ìmúlẹ́kọ̀ọ́, ẹjẹ́ àrímú lọ́wọ́ wípé ààbọ̀ àgbọ̀yé ẹ̀sìn láì gbọ́tẹ́ lódidi, òun ló tún mú ni dédìí Kàábà ká tún máa wáyípo rẹ̀ ká máa pé làbáíkà Allahumma làbáíkà, làbáíkà la sharika ẹ́ẹ́ àì mọ́ wí bá mọ́ in tó mọ̀ wíbẹ̀ àdúrà ni. Tá a bá ti dé rúkúrú yàmá ní sí ibi ẹjẹ̀ lọ́sọ̀d, a máa padà change gbogbo àdúrà tá a bá ti ṣe, a wà padà síbi ìtànàbí ni ká máa sọ láàrin ibẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Àdánwò lọ́lọ́run fi hajj sí fún wa láti fi yẹ̀ wá wò. Ẹ máa wò ìwọ tó ń sin lọ́hun tí gbogbo nǹkan ti yé ọ, ọ farabalẹ̀ fẹ́sẹ̀ Ọlọ́run títí tẹ́ fi ẹyẹ Ọlọ́run ó sì fowó já ń tàn mọ́. Ẹni tó wá jẹ́ wípé Ó yẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ dájókòó gan-an ni pé sórí Ìsìlámù bó ṣe rí o, bó ṣe rí o, yọ̀ọ́ lọ yóò tó mú yàn lọ.
La ilaha
Hey, gbogbo ẹni tí ń kó yàn lọ Mẹ́kà, ẹ ṣe sùúrù pẹ̀lú wọn o, ẹ dákun o. Àwọn tẹ́ ń kó lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àgbọ́yé tó ń kálukú gbọ́ kéré o, ṣùgbọ́n wọ́n wípé Ọlọ́run rán fúsà gbẹdẹmukẹ kẹ́mi kó sí é lọ kó rí mèremère nǹkan. Ọlọ́run rán mọ́ ọpọlọ kọpọlọ nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ wo bí àwọn etí ẹ ti gbé kọ́dà ẹlòmíì irun rẹ̀ ò pé o, ẹlòmíì àjọgbà wẹ̀ pé o, olóṣù kọ̀ọ̀kan sanwó-ájì sẹ́mà ẹ̀mí fẹ́yùn a jẹ́ wípé ibẹ̀ náà ni ó ti rí ìdáyà, ni ó ti rí ọ̀nà mọ́ Ọlọ́run, ṣùgbọ́n ẹ má tún sí lò fún o. Àgbàgbà tẹ́ ẹ̀ bá ro towó, ẹ ti ẹ̀rọ ti wàhálà iná lọ́dẹ̀ fà á tó fi jẹ́ gbogbo àwọn nǹkan tá a máa ṣàlàyé yìí, téèyàn ọba gbọ́yé kó fi dọ́lọ́run ọba mà yọ bọ̀ lọ́n jàbọ̀ láti ájì ni o. Ẹnìkan ní sọ fọlọ́ pé àà wàhálà yìí pọ̀. Ọlọ́run o, ẹnu mi mo fi ń sọ má tó jẹ́ ń débì mọ́.
La ilaha illallah.
Ó sì kò bí ìràn 10 lọ lọ́dún.
Ó gbé rẹ̀ sí pé.
Àti pẹ̀lú gbé rẹ̀ sẹ́ lọ́ba dé padà. Ọlọ́run tóbi o, láyé àṣẹ ní gbogbo arísìkì rẹ̀ bá ń jájò rẹ́yìn. Ẹni ọ̀lọ́nì kéèkú tẹ́ ẹ bá bóúnjẹ níwájú ẹ̀, wọ́n fún jẹ ni.
La ilaha illallah.
Ọlọ́run wulẹ̀ ṣe ní pé kọ́mọ wàsájì nìkan, kọ́dà kò lè rí airport mọ́ báyìí.
La ilaha illallah.
Ó sì ń kóyàn wà ń gbà náà. Ẹ ń bá sọ wípé aṣáájú wọn pọ̀ lọ́ọ̀dí kábàkọ́ wa gbé rẹ̀ sí pé méjì wọn fẹnu ẹlòmíì sọ ẹnu ẹ̀ náà ni pé ẹ pé èmi àti ẹnjìníà kan sọ̀rọ̀, ẹnjìníà ni mo wọ́n ń sá àwọn èèmọ̀ kan tó wà ní káàbà.
Ẹnu ara rẹ̀.
Ẹnjìníà ni àfẹ́ ìjọ èmi ò kí ó bọ̀ sẹ́mi náà lè dá sí mi lè dá sí i lọ́nà náà a wà ní Ìkirè. Ẹnjìníà yẹ tí a bá ń gbọ́ nísìnyí wọ́n máa rántí ara wọn. Wọ́n bá ní ustaz, èèmọ̀ ṣẹlẹ̀ sí mi. Àwọn afáwa sọ fún wa, wọ́n ní méjì òun làdúrà wa, tẹ́ bá ti kọ́kọ́ rí kàbà, àdúrà tẹ́ bá sì báyìí ọgbà. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá ti fẹ́ máa lọlé, ẹ lọ sí tọ̀wáfù kan, nǹkan bá ti wù yín ní kẹ́ ẹ sọ́mẹ̀, nǹkan kan sì ní kẹ́ ẹ wí, nǹkan ó rí bẹ́ẹ̀. Àti tàkọ́kọ́ àti tọrọ gbóhùn tá a tọrọ ó nígbà àdìtẹ́lẹ̀ kejì ní mo sì wà slim báyìí, amlanki mi lára, amlanki mi lára. Ṣé tí wọ́n bá wọ́n ń pè mí lálàájì nìsín, ṣé bọ́dì tí wọ́n á fi gbé ájì ní bọ́dì tẹ̀rín? Ó ní kò burú, mo ti mọ tí màá tọrọ tí n bá dé dìkà bá ní mọ̀ pé Ọlọ́run jẹ́ n put on, Ọlọ́run jẹ́ n put on, Ọlọ́run jẹ́ n put on. Ó lóun bá dé dìkà bá, Ọlọ́run jẹ́ n put on. Àwọn ìsáwọn kò irú àdúrà wo ni àbẹ́lẹ̀ sí? Ó ní kí ló ń délé sí, ló ń bá ń fọn.
Allahu akbar.
Ló ń bá ń fọn. Kìsí wàhálà ń jò padà.
Ntọ́
Bóun ṣe kò mọ̀ gaàrí nù tó bá ti mú gaàrí lọ́rọ̀ báyìí, kó tó rọ̀ sí ó ti tóbi sí kó tó dà. Ó ní àfà ó lé mìíràn ó ní mo tẹ̀tún wá ń bẹ̀rẹ̀ ń gbàrà kọ́ dákun kó jọ ó ní mo ti á tóbi débi pé kọfẹ́ yé mọ́.
Allahu akbar.
Ayé àṣẹ ni.
Allah.
Àlùmú fúrídù.
Al-mufrid.
Ẹni tó fẹ́ dájì nìkan ṣe yìí yóò máa bọ̀. Tó bá ti dé Mẹ́kà, kí ni yóò ṣe? Tó bá ti rí ilé, yóò stọ́ọ̀pù tẹlifíà, kò ní ṣe làbẹ́kà lọ. Látìgbà tó ti gbé ìrọ́mù yìí, tó ti kúrò ní míkọ́t, ntí ń sọ náà nù làbẹ́kà lọ́mọ àbẹ́kà. Ṣùgbọ́n bó ṣe ń dé inú Mẹ́kà tó ń rí Kàábà, kò ní wí bẹ́ẹ̀ mà. Kí ni nǹkan àkọ́tí ọ̀wá ṣe? Tọ̀wáful qudum, tọ̀wáfù ìwà àyípolí Ọlọ́run tó jẹ́ súnàmù akádà lọ́rùn rẹ̀. Yóò ṣe tọ̀wáful qudum yìí pẹ̀lú tó bá jẹ́ ọkùnrin, yóò mú aṣọ rẹ̀ tọwọ́ sọ́rùn, aṣọ rẹ̀ tó fi pakájà, yóò gbé kúrò lè jíkà, yóò kìbọ̀ abíyá ọ̀tún, abíyá apá ọ̀tún. Bí ìgbà tí èèyàn ṣàmára téèyàn kápá aṣọ pé òun fẹ́ ṣe nǹkan tó ẹyọ tó ní agbára, ó sì nìtàn tó fà. Bákan náà bí ó ṣe wá wà nù tí èè parí tọ̀wáfù méjèèje, ṣùgbọ́n yóò máa wá pọ̀ ṣẹ̀ṣẹ̀ ni níbi ìyípo àkọ́kọ́, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta, nígbà tí ọba kọ́kọ́ ṣe kí ni o tó ẹsẹ̀ dé yìí, òun náà nítumọ̀ nǹkan ìwá ni wọ́n máa ṣe tí ó fi parí tọ̀wáfù yìí. Tó parí tọ̀wáfù méjèèje, kí ni tó kù tí ó ṣe? Yóò wà máa lọ sí Sọ̀fà àti Márúwà, yóò lọ rí sá Sọ̀fà àti Márúwà. Tó bá ti yóò bẹ̀rẹ̀ ní Sọ̀fà, tó bá ti dé Márúwà yóò kà ní 1, yóò tún gbé láti Márúwà padà, wá Sọ̀fà, yóò kà ní tù láti Sọ̀fà padà títí tí ó fi pé méje báwọn. Ó mìíràn pé tọ́wọ́ bẹ̀rẹ̀ ní Sọ̀fà, yóò parí ẹ̀sìn bò Marwa. In tó ṣe yẹn báwọn, kò ní bọ́ sọ o, kò ní bọ́ sọ ìrọ́mù ẹ̀, kò sì ní tàhálálà pẹ̀lú pé kò sọ pé òun lọ gẹrun gẹrun rẹ̀, yóò kù sónú ìrọ́mù. Ó lè máa fọ́ o tó bá dọ̀tí o, ṣùgbọ́n kò gbọ́dọ̀ bọ́ sọ́ọ́lẹ̀ títí tí ó fi wá di wípé àsìkò yọmù thámínì tó, ọjọ́ kẹjọ nínú oṣù kejìlá oṣù ojú ọ̀run. Kò ní bọ́ sọ́ọ́lẹ̀ náà o, à ń pè ní yọmù tẹ́rwíyà. Yóò wà máa kọrí sí Mínà. Mínà ni ó sùn níjọ́ kẹjọ ìmọ́júmọ́ ọjọ́ kẹsàn-án. Ọjọ́ kẹsàn-án sì ni yọmù Arọ́fà. Tó bá ti di ìyálẹ̀ta, yóò kọrí sí Arọ́fà, yóò fara rẹ̀ fọlọ́ọ̀bá títí tí fa yóò wà ń bẹ̀ tí ó fi di wípé gúrúùpù Shams, òòrùn wọ̀ báyìí, yóò gba jámù lọ Muzdalifa. Muzdalifa yìí ni ó sùn. Tó bá ti wá ń di ìyálẹ̀ta tó sùn Muzdalifa yìí tí òòrùn ti yọ, yóò kọrí sí alijamuratu, yóò kọ sí jamuratu al-aqabati al-kubra. Ó nìkan ni ó sì dálẹ̀ ní ọjọ́ kẹwàá tó jẹ́ ọjọ́ ọdún. Ẹni ó wà wà báyìí, kọ̀mọ́sọ́ láti ìgbà tó ti gbé aṣọ yẹn sọ́rùn. Tó bá wá débẹ̀ lẹ́yìn wípé ọlẹ̀ òkúta yìí, yóò ṣẹ̀ṣẹ̀ wá fa orí rẹ̀. Òun ọ̀lẹ́ran kankan tí ó pa fọba àdẹ́dà. Ọwọ́ aláǹfààní gbàdá láti bọ́ ìrọ́mùlẹ̀ kọ́ wọ sọ́ọ́lé. Ṣùgbọ́n kí ló kọ rẹ̀ o? Yóò máa jẹ́ àtàhálùlù al-awwal, ìbọ́ra alẹ̀ tàkọ́kọ́ tó jẹ́ pé àwọn nǹkan kan sì tó ń bẹ tó dé. Ó lè wọṣọ ọlé ni, kò lè súnmọ́bẹ̀ ní gbogbo táìmù yẹn. Tó bá ti wá ṣèyùn bẹ́ẹ̀, ìntọ́ dáa jù náà ò ní wípé kúrú rẹ̀ bọ́sọ igan kọ́kọ́ rí sí Maka. Tó ti dé Maka, kọ́ lọ sí tọ̀wáfùl hajj tá à ń pè ní tọ̀wáfùl ìfàdọ̀. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé ó ti ṣe sáyù bẹ́ẹ̀ ní Sọ́fà Márùwà tẹ́lẹ̀, kò nù tún ṣe sáyù bẹ́ẹ̀ ní Sọ́fà Márùwà jọ mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò ṣe níjọ́ tó dé yẹn, tọ̀wáfù nìkan ń ló ṣe, àjẹ́ pé yóò ṣe sọfà ẹyọ òun ẹyọ kan tó ń bẹ fún un tí ò tí ì ṣeun, yóò wá ṣẹ̀ṣẹ̀ sí kíni o, yóò wá ṣẹ̀ṣẹ̀ sí padà. Ẹ wá máa wè mọ́ Ọlọ́run bá a ṣe wá pè ní alhajju almufuridu iná. Ìtumọ̀ ẹ̀ ni wípé kò tí umúrọ̀ bọnú ájì, ọ̀dà ájì nìkan sí, ó ti wá ṣe ájì nǹkan pátápátá. Flight wọn, flight rẹ̀ wá jọ́ndì 20 oṣù ojú ọ̀run. Wọ́n parí gbogbo sí ájì tán ní on the 13. Ó wá wò pé bó ṣe on the 15, ah, ẹ ti wo, mo sì ní àǹfààní àti ṣe umrah o. Hal yajuzu lahu an ya'tamir? Na'am, jaza lahu an ya'tamira munfasila.
Akramakumullah.
Eléyìí dúró báwọn àti parí hajj al-qiran, hajj al-mufrid.
Al-mufrid.
Al-ifrad.
Al-ifrad.
Ayò. Ẹlẹ́ẹ̀kejì ó ní al-qiran. Sí ànábì wá ṣe ewu ànábì ṣe ń bẹ̀ àbọ̀ al-qiran yìí, an yuqrina al-hajju bayna al-hajji wal-umrati. Òun náà ni kọjá pé ńgbà téèyàn dé mìkọ́ọ̀tù yẹn tó gbé ìrọ́mù tán, in tí ń wí lẹ́nu wípé labbaika Allahumma umratan wa hajjan. Ọlọ́run ọba mi ò, mò ń gbé ìrọ́mù yìí fún ọ láti pa umrah àti hajj pọ̀ fún ọba àdẹ́dà lórí àjò ìkan àtàsọ kan tí mo wọ̀ yìí. So yóò mọ̀ wá bọ̀, yóò mọ̀ sí kí ni o, yóò mọ̀ bọ̀. Àníyàn ti dúró báwọn, yóò máa kí ni wọ́n máa ṣe bí ṣe ń bọ̀? Labbaik Allahumma labbaik, ká sọ bẹ́ẹ̀.
Labbaik Allahumma labbaik.
Labbaik la sharika lak.
Labbaik la sharika lak.
Labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
Labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
Tọ́wọ́dé Mọ́kà, kí ni ó ṣe? Yóò stọ́pù tẹ́lbíyà nígbà wo? Tó bá rí Káàbà.
Kaaba.
Ọ̀rọ̀ kejì, tó bá rí
Ilé gangan. Ẹ tó bá rí
mọ́sálásí. Ṣùgbọ́n èwo lè mi tí sáà sọ̀rọ̀
Àánà kúnlá.
Ojú ẹsẹ̀ yóò ṣe tọ̀wáfù Kùdùm bí ẹni àkọ́kọ́ náà ṣe kí ni o?
Bó ṣe ṣe.
Bó ṣe ṣe. Ọ̀nà ó sì tún ṣe sááyù bayna Safa wal Marwa. Ó sì lè mọ́sẹ̀ ń jọ́nà kọ́ àkọ́rọ̀ rẹ̀ kò ṣe sááyù bayna Safa wal Marwa. Òun iná sì rèé, kò gbọ́dọ̀ bọ́ sọ́ọ́lẹ̀ títí ẹ̀ náà fi dijọ́ yóò mọ̀ ìnáhárì. Ojú ẹsẹ̀ tó bá dijọ́ kẹjọ, yóò kọrí sí Mínà, yóò sùn Mínà mọ́júmọ́ mọ́júmọ́ tó sùn ọjọ́jọ́ Àrọ̀fà, àrọ́jọ́ Àrọ̀fà, yóò kọrí sí Àrọ̀fà ní ẹlẹ́ta. Ó dé Àrọ̀fà, yóò kó mẹ́ni tọ́rù bá ti wọ̀, yóò mọ̀ lọ Muzdalifa. Muzdalifa ni yóò sùn, yóò lọ sọ òkò, yóò fàrí, yóò òhun àhán òun wá yàtọ̀ sí
Ifrad.
Pẹ̀lú pé hadiyu ń bẹ lọ́rùn tiẹ̀, yóò pẹ̀ràn fọlọ́n. Kí sì ni ó pa? Ṣáàtún àwòsúbùrù bádánàtín àwòsúbùrù bákọ̀rọ̀tín. Yóò pa àgbò kan fọba dẹ́dà. Àgbò yìí kọ̀ wá tàṣe bí èèyàn ṣe máa ṣẹran léyà ńlé, òǹgá ọ̀jẹ̀ ń bẹ̀, yóò bùn yàn ń bẹ̀, yóò fáwọn aláìní ń bẹ̀, yóò pẹ̀ràn. Ẹ̀rẹ̀ tí ó wàá pa yìí, òun ló fi yàtọ̀ sẹ́ni títí kí ni o?
Tó ṣe ifrad.
Ẹni tí Àkọ́kọ́.
àkọ́kọ́.
Òun náà tó bá jẹ́ pé ó fẹ́ lọ ṣe tọ̀wáfùl hajj táǹkì tọ̀wáfùl ìfádọ̀, yóò kọrí sí Mẹ́kà, yóò ṣe tọ̀wáfùl ìfádọ̀. Tí ó bá tí ì ṣe sáyù bẹ́ẹ̀ ní Sọ́fà Márúwà níjọ́ kìíní àná, yóò ṣẹ̀ṣẹ̀ wá ṣe padà. Tó jẹ́ pé ó sì ti ṣe, kò ṣe kò nídìí ẹ̀ fún ma àwa ń bọ̀. Èyí òun náà wà báyìí títí tó bá ti di pé ó ti gba tọ̀wáfùl ìfádọ̀, tọ̀wáfùl ìfádọ̀ àti sáyù tó wá kìí ṣe sáyù, yóò àbọ̀rálẹ̀, ó parí sí ájìnà. Lẹ́yìn pé ó ní tọ̀wáfù mi àti bàbá tí náà tí wọ́n bá ń lọ ilé, à ń bọ̀ níbi tọ̀wáfù òun náà parí. Kí ni ìyàtọ̀ tí àti tí ẹni àkọ́kọ́ o? Yóò pẹran.
Èyí ó pa
Kí ló fa ẹran tí yóò pa? Nítorí pé ó ti múrọ̀ bọnú kí ni o?
Inú hajj.
Inú hajj, nínú sáfárù ẹ̀yọ kankan náà. Ó di Méjì.
méjì.
Ẹnì kẹta, ó ní ẹ̀ńtọ́ hajjá hajjan tamatu'an, hajja mutama ha hajja hajjan so tamatu'an wa sara mutamatti'an bi hajjihi. Ẹ̀ńtọ́ jẹ́ wípé òun ó gbé ìrọ́mù fún umúrọ́ lákọ̀ọ́kọ́, ó ṣẹ̀ wá gbé ìrọ́mù fún ó parí umúrọ́ lódidi tó bọ̀ sọ́ọ́lẹ̀, bóò ni ó ṣe ṣe? Yóò máa bọ̀. Tó bá ti dé mikot, labbaik Allahumma umratan mutamatti'an biha ila al-hajj. Ọ̀rẹ́dà, mo gbé ìrọ́mù ìfọ́ láti ṣe umúrọ́ fún ọ, ṣùgbọ́n tí n bá parí umúrọ́ ìtàn, ń bọ̀ sọ mi lẹ́ o, tí ń tó dára lé padà, ń ṣẹ̀ṣẹ̀ wàá gbé ìrọ́mù ìgbà bá fẹ́ ṣe ájì, ṣùgbọ́n àti ájì àti umúrọ́ mo fẹ́ ṣe, ṣùgbọ́n mo fẹ́ sòpin láàrin méjèèjì. Yóò máa wá bẹ̀rẹ̀ sí ṣe làbáyíkà tó bá ti parí yùn tán, gbọ́dọ̀ sọ máa sọ labbaik Allahumma labbaik.
لبيك اللهم لبيك.
Labbaik la sharika lak.
لبيك لا شريك لك.
Labbaik innal hamda.
لبيك إن الحمد.
Labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Bọ́n bá ti dé Mẹ́kà torílé, yóò stop tẹ́lbíyà, yóò bẹ̀rẹ̀ umúrọ́ pẹ̀lú kíni o? Tọ̀wáfù. Lẹ́yìn rẹ̀ yóò lọ ṣe sáyù bayna Safa wal Marwa. Lẹ́yìn tó bá parí umúrọ́ tán, yóò yàn náfìlà rákà méjì ní mọ̀kọ́mù Ibrahim. Tí ó bàrá yè ẹni wù àmọ́sálásí mọ́tẹ̀yàn mọ́lẹ̀ mọ́sídìí wọ́n tẹ̀ ọ́ náà, ó ní kí a ti yàn náfìlà yẹn. Lẹ́yìn ìgbà náà, ó ti sá Sáfà àti Márúwà, ó di kóńtọ̀ nǹkan lọ rèé gẹrun rẹ̀ tàbí kọ́ fárí rẹ̀, ìtọ́wọ̀rùn méjèèjì. Ojú ẹsẹ̀ yóò wà bọ́ sọ́ọ́lẹ̀. Tó bá múyàwó wá, tí àwọn náà bá ṣe irú tàmọ́tù tó ṣe, wọ́n lẹ́tọ́ àti máa súnmọ́ra wọn, yóò bọ̀ sọ́ọ́lẹ̀, yóò mọ̀ lọ́fíńdà, yóò gbogbo nǹkan yóò máa ṣe bọ́fẹ́ gé ìkànnà, yóò gé ìkànnà, bí ẹni tí ò bí ẹni tí àwa náà jọ wà nílé.
Ó ti dára ilé padà.
Ẹyọ òun ni gbẹdẹmukẹ tó bá dídà sọ wípé Ọ wà fún. Tó bá ti wá di yawmu thamin, ọjọ́ kẹjọ nínú Dhul-Hijjah, yóò wà gbé ìrọ́mù padà. Níbo ni ó tún ti gbé? Kìí ṣe pé yóò padà lọ mọ̀ ìkọ́ọ̀tù o, yóò gbé ní ààyè rẹ̀ tó wà ní Mẹ́kà, ilé rẹ̀ tó wà náà ni.
Nínú hòtẹ́ẹ̀lì.
Nínú hòtẹ́ẹ̀lì bàrá kan fún bàbá.
Anakumullah.
Wọ́n sì jẹ́pọ̀ gbalé ni, wọ́n sì tẹ̀ra lé Mẹ́kà ni, ìbọn náà ni ó ti gbé. Kí ló dé tí wọ́n fi ń pe ọjọ́ kẹjọ yawmu tarwiya? Torí pé ọjọ́ ni wọ́n máa fi gbáradì ilẹ̀ fún yawmu Àrọ́fà àti Mínà. Wọ́n máa fi rọ omi ni, omi tí wọ́n máa mu. Mínà dà gẹ́gẹ́ bí ìdí àbà lóko, a níbi tá à ń pè ní ìdí àbà. Ìdí àbà yìí ìlà máa bọ́ sọ wá kọ́. Tá a bá dóko, á wà máa sọ tó kó sọ́rùn. Tá a bá fẹ́ dáná, ìdí àbà yìí náà láti fi ṣe kíchìn, ibẹ̀ láti máa dáná. Ní tá a bá ti mú lọlé tá a fẹ́ tọ́jú, ìdí àbà yìí láti máa tọ́jú ẹ̀ sí. Á máa lọ nú oko, ìdí àbà náà ni ó dàbí bójú bá dé ní oko, á sàré wá sí ìdí àbà, á máa sinmi ń bẹ̀. Mínà yìí òun ni á lọ rèé sùn ní ọjọ́ kẹjọ mọ́júmọ́ ọjọ́ kẹsàn-án. Mínà yìí lágbà lọ sí Àrọ̀fà, Àrọ̀fà lágbà lọ Muzdalifa. Tá a bá kó bẹ́tà, Mínà láwàá padà sí tá a ti máa ju òkò fúnjọ́ 3 fẹ̀ǹtì ọ̀bà kánjú, fúnjọ́ 2 fẹ̀ǹtì bá ń kánjú. Kí ni jọ́ 2 ọ̀hún? Àbọ̀ lórí eléyìí. Ẹni tó bá ti gbé ìrọ́mù yìí padà níjọ́ kẹjọ yìí, yóò lọ rèé sùn Mínà. Tó bá ti ń di àárọ̀, wọ́n kọrí sí Àrọ̀fà. Bákan náà lẹ́yìn ìrọ̀lẹ́ tó bá ti wọ̀, wọ́n bọ̀ sí Muzdalifa, wọ́n lọ rèé sọ al-Aqabatu al-Kubra níjọ́ ọdún yọmù náírì, wọ́n pẹran òun náà, ẹran bẹ̀rẹ̀ lọ́rùn tiẹ̀ náà. Òun àti kílò kọ̀ọ̀rẹ́ jọ papọ̀, kọ́rínù wọ́n jọ papọ̀ mẹ́wọ̀n. Lẹ́yìn ìgbà náà àwa ń bọ̀, àwa òun tiẹ̀ yóò ṣe sáyù bayna Safa wal Marwa o, nítorí pé umrah rẹ̀ tó ti parí, ẹyọ kan ìbádà kan nìyàn. Hajj rẹ̀ yóò ṣe tọ̀wáfù lìfáàbọ̀, tọ̀wáfù hajj àti òun sáyù bayna Safa wal Marwa dẹ̀rẹ̀ lọ́rùn tiẹ̀ o. Ṣé wàá ràn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni tó ṣe hajj tó jẹ́ pé ìfrọ́dù ló ṣe, tó dájì nìkan ṣe, ẹni tó ti hajj àti umrah bọnú ara wọn, àtẹni tó ṣe umrah tán, tó ṣe sùúrù, tó ṣe hajj tán, tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe hajj, tí gbogbo wọn bá ń lọ lé, gbogbo wọn ó ṣe tawaful wada'i o. Bó ṣe wánu àdífì Abdullahi bin Abbas, anabi ní kóńkálukú yín kọjá ó jẹ́ pé tí ó ṣe kẹ́yìn Maka òní kó yípo léyìí. Ẹmbàṣì hajj tó dájú nìkan sí, àbá ti umrah àti hajj lọ papọ̀ lẹ́ẹ̀kan kan náà, àbí ọ̀kọ́kọ́ parí umrah tán, ó sì tún wá ṣe hajj tí wọ́n bá ń lọ lé wọn. Ṣùgbọ́n ń bá wá láti ìlú rẹ̀ tó wá ṣe umrah nìkan, tó wá parí umrah tán, tó fẹ́ máa lọ lé, kò ní tawaful wàdá ìlọ́run o. Tó bá wù ú, tó wù bá àsìkò tó wà jẹ́ ntẹ̀ tó fi ṣèbẹ́ lọ́hùn. Ṣùgbọ́n ká pè é kan bẹ́ẹ̀ lọ́hùn pé ha ilé ẹ wo tí màá mísì flight ni mísì ẹ o, màá change booking mi ni o, ìdí tawaful wàdá yìí tó sì wá ṣe umrah, kò sí tawaful wàdá yìí fún kíni o, fún umrah. Jàmáà, àwọn kan sì tún kó àwọn èèyàn lẹ́yìn, wọ́n tún lọ sásàfà àti Marwa. Jàmáà wa ń bọ̀, asọ́fà wal Marwa yìí ó ní àwọn ọ̀rọ̀ kan nú. Sàfà ní wọ́n àtà máa sáyì ìbáàdà mustaqilla nǹkan o, kìí ṣe ìbáàdà tó dá dúró wípé mo fẹ́ ṣàdúà jẹ́ ń lọ sásàfà ní wọ́n bá ṣe máa ń ṣe tó no yìí máa kọjá pé ọwọ́ ẹsẹ̀ pẹ̀lú ájì àbẹ́ ẹsẹ̀ pẹ̀lú umrah, ṣùgbọ́n mo wá fínúfíndọ̀ mo fẹ́ lọ sásàfà àti Marwa, àì máa ṣe bẹ́ẹ̀ o. Ìdẹ̀ ni ó fà tó yẹ pé òun ní fúnṣá tó pọ̀, èèyàn máa ń ṣe bìnáwù mbẹ́. Ọlọ́run ọba sì tún yọ ìmọ̀ra kúrò mbẹ́ fún wa. Bó ṣe bẹ̀rẹ̀ sọ̀fà báyìí, kèétí ìdè márùwà tó ti bẹ̀rẹ̀ só mọ́tò àlúwà láṣẹ máa ṣe ń tò àní pọ́nrọ̀mù èèyàn. Ibi tọ̀wáàfù ó ní ọ̀rọ̀ tó rinlẹ̀ jù, yàtọ̀ sọ̀rọ̀ bọ́ ànífà, ọ̀rọ̀ tó rinlẹ̀ jù pẹ̀lú ìmọ̀ra ni o, pẹ̀lú ìmọ̀ra. Ànábì ọ̀ tọ́fà lérí láì ní ìmọ̀ra o, salawatu rabbi wa salamuhu alayhi. Àwa ń bọ̀. Ìran mẹ́tẹ̀ẹ̀ta tá a wá sọ yìí, èwo ló dáa jù? Àwọn àfáàfà mọ́ra wọn lọ́wọ́. Torí kíni? Torí pé mẹ́tẹ̀ẹ̀ta lànàbì sí.
Sallallahu alaihi wasallam.
Ẹ wá o, ebi ẹni ajẹ́ ọkàn àbí ṣe ni ó ṣe àṣẹ mẹ́tẹ̀ẹ̀ta. Ansa sallam ahalla bil umrah ibtida'an, umrah fi ṣe ìpolówó tí wọ́n wá ṣe fọ́lọ́n. Thumma Adkhala alayha alhajja qabla shuru'ihi fi tawaf, ọba dẹ́sìn. Ànábì wá ṣe tí a jìbọ̀ ṣáájú kó tó di wípé yó bẹ̀rẹ̀ tọ̀wáfù umrah yẹn. Nítorí ẹ̀ ilé fi ń sọ fún àwọn èèyàn rẹ̀ wípé gbogbo yín náà ti ṣe tẹ́líbíyà fọba àdẹ́dà láti ṣe hajj, ẹ wá láǹfààní àti kọ́kọ́ ṣe umrah kẹ́ ẹ̀ tún bọ́ra alẹ̀ padà. Ẹlẹ́ẹ̀kẹta, ọwọ́ afẹnu ẹ̀ sọ fáwọn èèyàn wípé ẹ sì wá wò ó, law anni istaqbaltu min amri mastadbartu laja'altuha umratan lamasuktu lahadi. Tí èbá ṣe pé mo ti mẹ́rin tí ń pa fọba dẹ́dà lọ ni, mo ti mẹ́rin tí ń pa fọba dẹ́dà lọ, èmi gan ìmbá sì wà bọ́ra alẹ́ o, tí n bá tí ń kọ̀kọ́ ṣe umrah kí n tó wá ṣe ájì. Ọ̀fẹ́nu sọ̀yún, ọ fara ṣe qiran, ó tún fara ṣe ìfúrọ́dù. Kí wá lọ́fà tí mẹ́tẹ̀ẹ̀ta fi wá dẹ́sìn? Jaa fi sahihayn min hadithi ummil mu'minin Aisha radiyallahu ta'ala anha arda ó ní kharajna ma'a sallam fi hajjatil wada, faminna man ahalla bil umrati wa minna man ahalla bil umrati wal hajj wa min bi umrati wa hajjin wa hajjatin wa minna man ahalla bil hajji wahda. Ajáde lé Mẹ́dínà pẹ̀lú àdúrà sàlám ní ajé ìtànà bí ìṣètò ìdágbére fáyé ń bẹnu wájọ́ náà tọ́jẹ́ pé ń tọ́sọ fọ́lọ̀ ní Ọlọ́run bá mi ò bọ́ lọ ṣe hajj àti umrah fún ọ. Yìí sì kọ̀kọ́ bọ́rọ̀ alẹ̀ tí ń bá parí ẹ̀rọ ìbẹnu wa lẹ́ń tó sọ pé Ọlọ́run bá umrah mọ̀ ń bọ́ àṣẹ fún ọ. Ìbẹnu wa tí sọ pé Ọlọ́run bá ò mọ̀ ń bọ́ àṣẹ hajj àwọn umrah fún ọ. Yìí sì mẹ́rin tó sọ pé Ọlọ́run bá ò hajj nìkan mọ̀ ń bọ́ àṣẹ fún ọ. Ànàbí ọ̀dẹ̀ bú ẹnì kankan sallallahu alaihi wasallam. Tá a bá wá jọ mẹ́tẹ̀ẹ̀ta wò, á rí wípé ìkan bá ní sọ́wọ́ náà, èwo ni ó ní ìdájí nìkan sí ìfọ̀rọ̀dọ̀ àkọ́kọ́. Ìkejì, kákì ájì àti umrah bọnú ara wọn, á pẹran ní bẹnu ẹ̀, ṣùgbọ́n ìbàdá méjì ó ti dẹyọ kan, nítorí pé àṣeṣáyù méjì mọ̀ tọ́wáfù ọkàn náà ló gbé lẹ́yìn tọ́wáfù hajj tí ó wà tọ́jọ́ tọ́wáfù lùwàdá àti tá a fẹ́ fi dágbére lé tàmọ́tù ọ̀ọ́. Ìyẹn ló tóbi lẹ́mìí àwọn sàbẹ́ tí wọ́n fi sọ pé àní bí gbà tó bá ní pé tá a bá parí múra ká bọ́ra alẹ̀ tán padà kásẹ̀sẹ̀ àmú ìrọ́mù tó bá àyà tí àdúnà mí náà wà dákàrò àdínà yẹkùtù mọ̀ ní yíyan àìsùn ti súnmọ́ bẹ́ẹ̀ àwà láń lọ sí Mínà tó jẹ́ pé alẹ́ súnmọ́ bẹ́ẹ̀ ní mẹ́júmọ́. Ànábì ní Ọlọ́run ló ṣe dẹ̀ra bẹ́ẹ̀ fún yín. Ẹ sọ fún wọn ní ta ni ìmáàmù mà ló pera rẹ̀, wọ́n ní ta ni àáfàá ló pera rẹ̀. Gbogbo àdúrà tó bá ti ń ṣe àbọ̀ ọ̀fẹ́ nìkan pé kọ́ máa ṣe, ṣùgbọ́n gbà tí bá ń ṣe kò gbọ́dọ̀ sùn mọ́bìn, àdúrà èṣù ni o.
Àdúrà bò ni.
Tẹ́ bá jẹ́ sìn mí lẹ́ ń ṣe àní pọ́n pẹ̀lú yín, ṣùgbọ́n tẹ́ bá ní ìsìláàmù lẹ́ ń ṣe, kò sí àdúrà ọ̀hún tí wọ́n fún yàn pé ó ṣe fọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, ọ̀sẹ̀ mẹ́ta, oṣù kan, ṣùgbọ́n ò gbọ́dọ̀ sùn mọ́bìn ní gbogbo táìmù. Àdúrà èṣù ni o. Kọ́dà lára ń téèyàn tó fi máa tètè rí ní tó fẹ́ gbàgbà lọ́dọ̀ Ọlọ́run kó tó súnmẹ́lẹ̀tọ̀ rẹ̀ ìtumọ̀ ẹ̀mbẹ̀, torí pé sọ́dà kọ́ ni bó ṣe wọnú àdìsí àbí dárì wà fi bud'i ahadikum sọ́dà kọ́. So àwa ń bọ̀ jàmáà, àwọn nǹkan yìí, ah, oh, 10 minutes kádùn ń bì, ṣùgbọ́n ẹni ìbéèrè tó bá ti wá, tó bá ti kú lórí àwọn tá a sọ yìí, àní dáhùn.
Àwọn èèyàn gbọ́dọ̀ ní béèrè tó yàtọ̀ sí ọ̀rọ̀ ajé lórí
Àyàfi tá a bá ti dè á tún tẹ̀síwájú ní jọ́mẹ́jọ bí idhnillahi ta'ala.
Jazakumullahu khairan. Ọlọ́run jẹ́ àrí àwọn afọwọ́ pẹ́ lórí dáadáa o. Dákun má jẹ́ kẹ́ ẹ gbàgbé mímọ̀ láéláé.
Àmín o, àmín o,
La hawla wala quwwata illa billah. Ó sì dàbí ìgbà tí tá a ti ń ṣe ájì gangan, bí ìgbà tí àwọn afọwọ́ kó wa lẹ́yìn tá a máa ń ṣe ájì, bẹ́ẹ̀ ló ṣe rí. Tọ́ Ọlọ́run jẹ́ àrí pẹ́ lórí dáadáa. Ẹni tó bá ní ìbéèrè kan àbí kejì tí a fẹ́ béèrè, ẹ dákun, ẹ jẹ́ ká tètè béèrè pápápá torí a lè gba ìbéèrè tó pọ̀ torí sábà pọ́jọ́ ti lọ. 09062000949, 09062000949. Àwọn ibi tí a lè pè wá sí nìyẹn. So bákan náà, 08097000949, 08097000949. So aláǹfààní láti pè wá bóyá níbèrè kan àbí kejì lórí ọ̀rọ̀ hajj èyí tí àwọn àfáà wa tí wọ́n bá ní sọ yìí, òun la fẹ́ ká béèrè. Naam. Wa alaikum salam wa rahmatullah.
Ìṣàṣùwà orúkọ mi tí ìdàgbé gbàdá.
Naam.
Kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni pé ẹ jọ̀ọ́, kí ni nígbà ìṣàlàyé ní ìsìn, kí ni eyín ṣíṣe tí òfin ti sọ pé ID card ni tí wọ́n bá lọ Mẹ́kà, tí wọ́n bá Mẹ́kà, tí wọ́n bá ṣe yín.
Ó dà.
Kí ìgbà.
Ó ti yé, ó ti yé báwọn, ó ti yé.
Kódà àìsí kọ́ ẹ̀jẹ̀ ní ẹ bí ẹ̀bí mẹ́ta ó sì lọ bí ó dín jẹ́ sí
Ọ̀rọ̀ eyín ṣáàbí.
àdúgbò bá ṣe yín.
Ẹ ó ti yé wa, ó ti yé. Ọ̀rọ̀ eyín.
Eyín ò sínú sẹ́ Mẹ́ka o, kò tiẹ̀ bá Mẹ́ka.
Ní sísọdá ID card.
Kò tiẹ̀ bá tán rárá níbi kankan. Ẹ̀yìn gbìntà ara ń tá a sọ náà nà ọ̀tọ̀ ní táwọn èèyàn wá lọ, ṣùgbọ́n ìdájọ́ tẹ̀yìn lọ́tọ̀ á máa sọ.
Inshallah. Naam.
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ orúkọ mi ní Mariam látọ̀tún. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ní pé ṣé obìnrin tí ó bá ń ṣe menstruation, báwo ni ìdájọ́ rẹ̀ nínú ájì lílọ́ba?
Pẹ̀lú ògùn Ọlọ́run, kò ní pọ́blẹ́mù kankan, kò ní kírun, kò sì ní sí ìṣe tọ̀wáfù tí ó fi parí. Gbogbo ntọ́lá jí ń ṣe ní òṣè òun náà wẹ̀ yọ lọ Mínà, wọ́n jọ lọ Àràfá ni yọ wà Muzdalifa, gbogbo nǹkan kó ní ọmọ ṣe irun nìkan ní òní ṣe, kò sì ní tọ̀wáfù, kò sì ní tìlàwà Qur'an.
Jazakumullahu khairan. Zero, okay, naam. Hello. Ẹ ti wọlé, kí lorúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè wá?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi nọ́mbà yín lẹ́gbẹ̀ẹ́ ní ètò ẹ̀jọ̀. Tàbí kò sí lẹ́yìn.
0906. Naam. Hello. Wa alaikum
Wa alaikum salam wa rahmatullah.
Ọlọ́run bá wa sọ àwọn ìbá ní ẹ̀san olóore, kọ́lọ́n jẹ́ kárí wọn pẹ́. Àti obìnrin sáàtì tẹ̀lé àwọn bẹ́ẹ̀ náà, Ọlọ́run bá wa san ilẹ̀ tó lóore.
Àmín.
Ẹ máa bá níbi tó rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín. Ọkàn tí náà balẹ̀.
Ló ń sọ̀rọ̀ láti Mọ́níyà.
Tayyib.
Ẹ jọ̀ọ́, nǹkan tó fẹ́ béèrè nípa pé ìrájì yẹn ni pé bóyá àwọn ẹ̀tọ́ lọ ń kẹ́ tó wà rò pé òun fẹ́ mú ìyá òun lọ. Tẹ́lẹ̀ pé ìyá yẹn ti wọ bíi 70, wọ́n ti ní pé bíi ìpèníjà orúnkún. Ẹ jọ̀ọ́, sọ́mọ tó fún lọ yẹn ló máa bá wọn ti ṣe àjì yẹn ni àbí ìyá yẹn ló máa ṣe pẹ̀lú bí ṣe àjì ṣe ní agbára tó?
Sẹ́yìn tí lọ rí ni mà.
Àbí tí lọ rí o.
Búlẹ̀ sọ́wọ́n gbèsè ayé pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ń táwọn àgbàlagbà gbogbo èsè rọrùn ó ti wà ń bẹ̀. Ẹ̀kẹ̀kẹ̀ tí ó gbé wọn ní ibi ọkọ̀ ó ti gbé wọn ní tẹ́ mọ́tò wàáfù. Ẹ sì ti sọ dáadáa, ẹni tọmọ wọn lówó lọ wàláhì sí owó ni kò ní mùsùlùmí kan nù. Barakallahu fik.
Jazakumullahu khairan. 0906 2000949.
Ẹ sì lọ láyọ̀.
So ibi tí a pè wá sí nìyẹn. Naam. Hello, à ń gbọ́ yín.
Ẹ jọ fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa.
Ok.
Àwọn tí wọ́n máa ń ṣiṣẹ́ káàdé fẹ́ pé wọn ó lọ pàdé wọn tí wọ́n tó máa sàkànà tó bẹ́ẹ̀ sì láàmú àti wọ́n kà wọ́n sèyàn láti ìsàlẹ̀ ẹ̀yà ayé láti.
Bàbá ẹ̀ mà ní dààmú kọ̀mọ̀ sínú Ìsìlámù sábàkà náìtì àrínú Kùránì àrínú ẹ̀ mọ̀ wípé ṣèitán kò ní pọ́blẹ́mù pẹ̀lú ọmọ nàbí Ádámà tí bá ń sún mọ́ lọ́hùn yóò máa sọ pé so ti mú délé náà. Ẹ àìmọye èèyàn lè sùn ti kí ọ̀bẹ bàpò rẹ̀ tí fi ń kóṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òun kàn ń sa ogbó dáadáa jọ ọbẹ̀ ní sí ń jò dáalẹ̀. Ọlọ́run dákun ṣàánú wa o, Ọlọ́run dákun ṣàánú wa o, Ọlọ́run dákun ṣàánú wa o, Ọlọ́run dákun ṣàánú wa o. Ẹ sún wa mọ́ o, dákun jẹ́ agbọ́ yé o, tá a bá gbọ́ yé tán lẹ́sùn sì jìnnà sí a o, sì jò sí aláǹfààní láyé àtàlìkí á máa o.
Àmín. Ọ ẹ pè padà 09062000949. 08097000949. Naam. Wa
Wa alaikum salam wa rahmatullah wa barakatuh. Àmì wà tẹ̀yìn náà o.
Gbogbo àlàyé tẹ́ ẹ ṣe fún àyè tó sì ń wà ọlọ́ọ̀bà mi kó wọ́n jẹ ìtajà láìpẹ́.
Àmín.
Tó bá jẹ́ pé èèyàn wá gbọ́ yí àwọn ààyè téèyàn wá ń bá a lè náà gbọ́ngàn ọ̀bà wá gbọ́ èyí ìwé tó bẹ́yẹn ti gbọ́ yé tó téèyàn wà á tó láti fi àrè.
Ẹ máa dá sí ni pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ máa dá sí bẹ́ẹ̀ sí gbọ́ yé náà ni pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ ní jẹ́ wọ́n tún kọ̀fíìsì ẹ̀yìn mọ́ tọ́lẹ́yìn ọ̀lẹ́ excuse me, ẹ ti gbọ́ yé. Barakallahu fikum.
Jazakumullahu khairan. 09062000949. So a ṣe lè gba ìpè kan àbí méjì sí. Náà.
Wa alaikum salam wa rahmatullah wa barakatuh.
Àwọn kí àwọn káàsì wa.
Ọlọ́kìn.
Ọlọ́run jẹ́ ká rí pẹ́sà. Ọlọ́run bá wa. Ẹ wò ó gba àyè bẹ́ẹ̀ ni ó ní dàbí ẹni pé mo ti lọ sí àjẹ́ inú mi ṣe dán.
Ẹ lọ. Ẹ lọ. Ọ̀dà ẹ wá wí gbólóhùn tẹ̀lé mi. Labbaik Allahumma labbaik.
Labbaik Allahumma labbaik.
Labbaik la sharika lak.
Labbaik la sharika lak.
Labbaik.
Labbaik.
Innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ọlọ́run dákun yóò wọlá ìdáníkẹsẹ̀ rẹ̀ àti ìdáníkẹsẹ̀ ìjọba rẹ̀. Ẹ wà nù ẹni tí ó mọ̀ gbólóhùn lọ́dún tí ń bọ̀.
Àmín, àmín.
Pẹ̀lú ògùn Ọlọ́run tẹ́ lọ sí hajj bí idhnillahi ta'ala.
Àmín, àmín.
Ní rọrùn àtayọ̀. Nàmà.
Barakallahu fikum.
Mo kí àwọn káàsì wa ọ̀rẹ́ ṣe ìwọ́n lọ́ba àṣàyàn.
Allahumma Jazakumullahu khairan.
Aywa.
Ibi náà ni a ti dánu dúró fún ti ọ̀sẹ̀ yìí. Bí idhnillahi ta'ala, tó bá tún di ọjọ́ 8 lórí ọ̀rọ̀ hajj yìí, òun náà ni àwọn àfọwọ́ tó máa bá ní tẹ̀síwájú àti gbogbo àwọn àṣìṣe kọ̀ọ̀kan tí àwọn alálàájì máa ń ṣe, gbogbo ẹ̀ jẹ́ ká fọkàn balẹ̀. So àwọn èèyàn béèrè béèrè gbogbo àwọn béèrè wa lágbára Ọlọ́run. So títí ọ̀sẹ̀ tó ń bọ̀, a rí ìdáhùn sí lágbára Ọlọ́run lórí ọ̀rọ̀ hajj yìí bí idhnillahi ta'ala. Àbí Allah subhanahu wa ta'ala kó jẹ́ ká rí àwọn àfáà wa pẹ́ lórí dáadáa. Àwọn àfáà wa tá a ti ń gbé wọn náà ni Fadilatu Sheikh Sulaiman Muhammad al-Awwal Amubiyaya, hafidhahumullahu ta'ala wa ra'ahum. Kọlọ̀n kó jọ kó jẹ́ kán pẹ́ fún wa lórí dáadáa o. Insha Allah, tó bá tún di ọjọ́ 8, a tún máa tẹ̀síwájú. Kó tó di ọjọ́ 8 náà, à ń kí gbogbo wa pé wassalamu alaikum. Wa àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí, àbẹ̀ Ọlọ́run ọba fún wọn, brọ́dà wa, àfa wa tí àti máa ń dárúkọ wọn tipẹ́tipẹ́, àti àwọn tọkọtaya náà, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala má jẹ́ kí tàn bọ́ wò yín o. Mọ eléyìí tẹ́ ẹ ṣe yìí kó fi sínú mizan hasanati yín lọ́jọ́ tí owó ò ní wúlò, kó wá gbà níjọsìn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wo àǹfààní eléyìí owó lówó iyebíye tí àwọn èèyàn ń ṣe àǹfààní látara ètò tí ẹ̀ ń dá sí yìí. Àbí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, gbogbo tẹ́yìn náà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe bá ní ṣe fún yín o. Àyẹ̀nì kọ̀ọ̀kan wa náà kọ́lọ́n kó gbà níjọsìn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.